I feel crazy, I feel cry, I feel die. Yo. If tomorrow come, you know they my side. Jẹ́ ká gbàdúrà, káyé wa dára, kó láyọ̀, kó lóyìn, kó má tẹ̀gbọ́ sára wa. I go pray for you, and I go fight for you. My desire for you is more than I can explain. Èrò lówó orí ẹ̀, ṣó gba $1 million? 1 million. Tell your mommy I go pay. How much is 1 million?